Jésù lórí ayé wa. Let's begin to thank the Lord for grace of God for our life. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run. Let's begin to exalt him and magnify the Lord right now. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún ògo rẹ̀ lórí ayé rẹ̀, lórí ayé ọmọ rẹ̀ gbogbo. Olúwo ṣeun. O Jésù aláàánú mi, ó mà ṣe o. Let's begin to thank him. Ẹ ká bẹ̀rẹ̀ dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe lórí ilé rẹ̀, lórí ayé ọmọ rẹ̀ sẹ́. Olúwa yìn ọ́, Olúwa gbé ọ ga. Olúwa gbé ọ ga, Olúwa yìn ọ́ fún oore ọ̀fẹ́ yìí. Jésù, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ àti àánú ńlá. Somebody lift your voice and thank him. Èèyàn kan gbóhùn ẹ̀ sókè kó yin Jésù sẹ́ fún ohun tí Jésù ṣe lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́. Fún ìyanu ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa. Fún ìyanu májẹ̀mú rẹ̀ sẹ́. Lift your voice and appreciate him. Let's exalt him. Let's magnify the Lord. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe. Ohun tó ń ṣe lórí ilé rẹ̀, tó ń ṣe nínú ayé rẹ̀. Let's thank him. Let's appreciate him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run fún oore ńlá, oore kọ̀bìtì kọ̀bìtì. Ẹ ká dúpẹ́ fún májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ lórí ayé rẹ̀ sẹ́. Olúwa ṣeun. Ọlọ́run mi, ó máa ṣe o. Ẹlẹ́dàá mi, ó máa ṣe o. Ìwọ tó pọ̀ nípa tágbára, ó ṣe o. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ó ṣe o. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́, ó ṣe o. Ìwọ tó ní gbogbo ògo lọ́wọ́, ó ṣe o. Jésù aláàánú mi, ó máa ṣe. Ìwọ Jésù olóore ọ̀fẹ́, ó ṣe. Ìwọ tó ní agbára lórí ohun gbogbo. Somebody thank him. Ẹnìkan yin Jésù yìí fún iṣẹ́ agbára rẹ̀, fún iṣẹ́ ògo rẹ̀ lórí ayé rẹ̀. Olúwa ṣeun. Ìwọ tó jẹ́ agbára fún mi. Ìwọ tó jẹ́ bí ìrànlọ́wọ́ fún mi. Ìwọ tó jẹ́ bí ìsádi mi. Let's begin to thank him and appreciate him. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ sẹ́. Olúwa ṣeun. Olúwa ṣeun. Lift your voice and thank him. Ọba tó ń gbọ́ àdúrà. Ọba tó ń dá àwọn tiẹ̀ lóhùn. Let's exalt him. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu yìí. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ògo yìí lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún ètò tó ní. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀ sí àtẹwọ́ májẹ̀mú rẹ̀ lórí ayé wa. Lift your voice and bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè ká sọ pé Jésù ṣe. Jésù aláàánú mi, ò mà ṣe. Ọwọ́ lórí ọ̀fẹ́ mi, ò mà ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Olúwa ṣeun. Alágbàtàn, ọba tó gbà mí lọ́wọ́ ìyà. Let's thank him. Let's lift our voice and bless him. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa àtolùgbàlà wa. Psalm 135 verse 1 says, "Praise ye the Lord. Praise ye the name of the Lord. Praise him, O ye servant of the Lord, ye that stand in the house of the Lord, in the court of the house of our God." Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. He said, "Praise ye the Lord." Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe. Ọba tó fún wa ní àǹfààní láti wá tọ̀ òun wá. I say it's a privilege of coming to him. It's a privilege of knowing him. It's a privilege of presenting our case before the Lord. It's a privilege. Ẹ ká dúpẹ́ ọba tó fún wa láǹfààní láti ké pè é. Òun náà mo fẹ́ ká dá gbogbo ọpẹ́ yìí fún. Òun mo fẹ́ ká dá gbogbo ìyìn yìí fún. Òun mo fẹ́ ká dá gbogbo ògo yìí fún. Olúwo ṣeun fún àǹfààní ńlá tó fún mi láti mojúbọ ìwọ Ọlọ́run, láti mojúbọ ìwọ Jésù, láti mojúbọ ìwọ Ọlọ́run, láti mojúbọ ìwọ Jésù. Olúwo ṣeun. Ìwọ tó pọ̀ nípa àtagbára, o ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ta ni ó tún gbé ga o bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn Yìí ìgbàanì, ẹ̀yin mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè yìí ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó, Ọlọ́run mi. Jésù ló tó bẹ́ẹ̀, Jésù ló tó, ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó, Ọlọ́run mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó tó bẹ́ẹ̀, ọba tó tó bẹ́ẹ̀ tó jù. Jésù ṣé o, ọba tó gbọ́ àdúrà wa. Jésù ṣé o. Father, we thank you, Lord. We exalt you. We lift our voice in praise to you. Ìwọ la gbéga, bàbá. Ìwọ la fi gbogbo ọpẹ́ wa fún. Ìwọ la fi gbogbo ìyìn fún. Ìwọ tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ìwọ aládé wúrà, bàbá ńlá. Àgbàlagbà tán, Ọlọ́run ìmọ́lẹ̀. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yẹ ká sọ fún Ọlọ́run, in any area that I have sinned against you, tí ò ń jẹ́ kí àdúrà mi kó ṣe ìtẹ́wọ́gbà. Tá a bá rí ibi tí mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run, tí ò ń jẹ́ kó gbọ́ ohùn mi nínú àdúrà yìí, in any areas of life tí ò ń jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ lórí mi, Olúwa dáríjì mi. Ẹ̀jẹ̀ rẹ bá ń fi pẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa dáríjì mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Father, forgive me, O God. Somebody pray that prayer. Let's tell the Lord. Olúwa dáríjì mi. Ẹ̀ṣẹ̀ mi tó ń jẹ́ kádùá mi gbà. Ẹ̀ṣẹ̀ mi tó ń jẹ́ kádùá mi gbà. Ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa dáríjì mi. Ẹ sọ fún Jésù. Ọmọ Ọlọ́run, dáríjì mi. Ẹ pe orúkọ Jésù rẹ́ra. Olúwa dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tó ń jẹ́ kádùá mi gbà. Gbogbo tó ń jẹ́ kó gbóhùn mi. Gbogbo tó ń jẹ́ kó náwó agbára sórí ayé mi. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó ń jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Ẹ sọ fún bẹ́ẹ̀. Ìdáríjì ń bẹ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ohunkóhun, bàbá, tí ò ń jẹ́ kó gbóhùn mi yìí. Ohunkóhun tó ń bẹnu ayé mi. Èyí tó ń bẹnu ayé àwọn ọmọ mi gbogbo. Ohun tó lè jẹ́ bí ìdíwọ́ tàbí ìdènà. Dáríjì. Ẹ pe orúkọ Olúwa, dáríjì. Mi gbọ́dọ̀ a gbọ́dọ̀ gbàgbà náà àdúrà o. Ó dá kí ìyanu kó ṣẹlẹ̀ ní àdúrà yìí. Ask the Lord to forgive those things. Ask the Lord to wash those iniquity away. Olúwa dáríjì mí ní orúkọ Jésù. Gbogbo ohun tó ń jẹ́ kí ẹbọ mi rú ní orúkọ Jésù. Gbogbo ohun tó ń jẹ́ kí ẹbọ àdúrà yìí gbà. Gbogbo ohun tó ń jẹ́ kí ẹ̀bẹ̀ mi kó ṣe ìtẹ́wọ́gbà níwájú ìwọ Ọlọ́run. Gbogbo ohun tó ń jẹ́ kó fi àánú wò mí. Ọlọ́run, lanu gbàdúrà. Olúwa dáríjì. Olúwa dáríjì. Orí ìdáríjì ń bẹ lọ́dọ̀ ìwọ Ọlọ́run. Kí a lè bẹ̀rù ìwọ Jésù.
Olúwa dáríjì mi. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Kàdékè dórìmà ìṣàkáyàmà. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Orúkọ Jésù. Mokoti kérìmà síkèyàwá. Ẹ pé orúkọ Jésù dára. Olúwa dáríjì. Ọmọ Ọlọ́run, dáríjì. Ẹ pé Jésù. Kàdóte kérìmà santoriba. Ẹ pé orúkọ Jésù. Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, gbogbo àbàwọ́n gbogbo. Ẹ pé orúkọ Jésù sẹ́. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run dáríjì. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé mi. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé mi. Let your blood wash me. Let your blood purify me. Let your blood sanctify me. Ẹ pé orúkọ Jésù. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé mi o. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, dáríjì mi. Ẹ yá gbàdúrà ká sọ fún Ọlọ́run. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ náà jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kàdúrà mi gbà, gbogbo ohun tí ò jẹ́ kó kárí èsì àdúrà yìí, a ti béèrè ohunkóhun, ohunkóhun, ohunkóhun gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ èyí tí ò jẹ́ kí àdúrà yìí kó ṣe ìtẹ́wọ́gbà, gbogbo ohun tí olùfisùn ń lò láti dá mi lẹ́jọ́ tàbí láti dá mi lẹ́bi, bàbá, ẹ pé orúkọ Jésù. Gbogbo ohun tí olùfisùn ń lò láti dá mi lẹ́jọ́ èyí láti dá mi lẹ́bi, ẹ pé orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ọmọ Ọlọ́run, fẹ̀jẹ̀ parẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Somebody pray that prayer, that whatever the accuser is using in your life not to bring a great result, tí ò jẹ́ kí ìyanu àdúrà yìí kó gbọ́ àdúrà yìí farahàn, gbogbo tó fẹ́ kí àdúrà yìí, whatever thing that don't want this prayer to come to pass in your life, gbogbo tó fẹ́ kí ẹ̀bẹ̀ mi kó ṣe ìtẹ́wọ́gbà níwájú ìwọ Ọlọ́run, ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa dáríjì, ro tẹ̀jẹ̀ rẹ̀. Olúwa, ro tẹ̀jẹ̀ rẹ̀. Olúwa, ro tẹ̀jẹ̀ rẹ̀. Olúwa, ro tẹ̀jẹ̀ rẹ̀. Olúwa, ro tẹ̀jẹ̀ rẹ̀. Má ro tiwa mi, ro tẹ̀jẹ̀ rẹ̀. Má ro ti ṣe mi, ro tẹ̀jẹ̀ rẹ̀ ní orúkọ Jésù. Má ro tọ̀rọ̀ mi, ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ kó ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò ní orúkọ ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò. Olúwa, ti ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò ìdí tó fi kú fún ọ ní orúkọ Jésù. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ lórí ayé mi. Somebody pray that prayer. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ wá sọ fún Ọlọ́run, Olúwa wá fún mi ní ìrònúpìwàdà tòótọ́, jẹ́ kí ọkàn mi kó wá fẹ́ ọ. Ká gbé kọ́lọ́run kó dáríjì wá, ká tún ṣe nǹkan náà kò ṣe nǹkan tó dáa. Olúwa, fún mi ní ìrònúpìwàdà tòótọ́. I mean a turning away from it. Ọkàn mi jó wá fẹ́ ìwọ Ọlọ́run. Mú mi fẹ́ ọ ju ohun gbogbo lọ, bàbá. Fún mi ní ọkàn ìrònúpìwàdà tòótọ́. Wá mú mi fẹ́ ọ. Wá mú mi fẹ́ ọ. Wá mú mi ṣèfẹ́ rẹ. Wá mú mi tẹríba fún ọ. Ẹ pe orúkọ Jésù. Wá mú mi ṣèfẹ́ rẹ. Wá mú mi tẹríba fún ọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fún mi ní ọkàn ìrònúpìwàdà tòótọ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, fún mi ní ọkàn ìrònúpìwàdà tòótọ́. Wá mú mi fẹ́ ọ. Wá mú mi ṣèfẹ́ rẹ. Wọn náà ńlá ní gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, fún mi ní ọkàn ìrònúpìwàdà tòótọ́. Wá mú mi fẹ́ ọ. Wá mú mi ṣèfẹ́ rẹ. Ẹ pe Jésù yẹn dáadáa. Olúwa, mú mi fẹ́ ọ. Olúwa, mú mi ṣèfẹ́ rẹ. Sọ fún Jésù sẹ́. Olúwa, mú mi fẹ́ ọ. Olúwa, mú mi ṣèfẹ́ rẹ. Ẹ pe Jésù ni. Ẹ sọ fún Jésù, mú mi fẹ́ ọ. Mú mi ṣèfẹ́ rẹ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pe orúkọ Jésù. Jẹ́ ọ̀rọ̀ mi bọ́ sí nínú àdúrà yìí. Lord, settle my case in this prayer. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi ní ìyanjú nínú àdúrà yìí, nínú eléyìí ni. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ ṣe tí mò ń sọ yẹn, ọ̀rọ̀ ayé ọmọ mi tí mò ń wí yẹn o, ọ̀rọ̀ ọkọ tí mò ń gbàdúrà fún yẹn o, ọ̀rọ̀ ìwòsàn tí mò ń bè lọ́wọ́ rẹ fún, ẹ pé orúkọ nínú àdúrà yìí ni kò yanjú ẹ̀. Olúwa, yanjú ẹ̀. Olúwa, yanjú ẹ̀. Ẹ pé orúkọ Jésù. Ọ̀run yanjú ẹ̀ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yọ́nú sí mi, bàbá, yọ́nú sí mi. Ọwọ́ rẹ dà? Yọ́nú sí mi, bàbá, yọ́nú sí mi. Má jẹ́ ń Sọ. Kí ayọ̀ kó wọlé tó ayé rẹ̀ wá. Kí ìyanu rẹ kó ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ọwọ́ rẹ kó bàrẹ òkiri ayọ̀ rẹ ní. Lórí ọmọ o, lórí iṣẹ́ rẹ gbogbo. Gbàdúrà, yọ́nú sí mi, bàbá yọ́nú sí mi. Yọ́nú sí mi, bàbá yọ́nú sí mi. Jẹ́ kí n lọ ní ìdáláre o, bàbá lọ́wọ́ olùfisùn ayé. Yọ́nú sí mi, bàbá yọ́nú sí mi. Lórí ọmọ gbogbo, yọ́nú sí mi, bàbá yọ́nú sí mi. Jẹ́ kí n lọ ní ìdáláre o. Jésù, yọ́nú sáyé mi, bàbá yọ́nú síṣẹ́ mi. Yọ́nú sọ́nà mi o, bàbá yọ́nú sílé mi. Jẹ́ kí n lọ ní ìdáláre o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà. Ó yá, ó yá, yọ́nú sí mi. Bàbá yọ́nú sí mi. Ẹlẹ́dàá mi, yọ́nú sí mi. Bàbá yọ́nú sí mi. Jẹ́ kí n lọ ní ìdáláre o. Bàbá yọ́nú sí mi. Ó yá, ó yá, lọ ní ìdáláre o. Jẹ́ kí n lọ ní ìdáláre o. Bàbá yọ́nú sí mi. Ẹ pe orúkọ Jésù. Inú àdúrà yìí, Olúwa yanjú ọ̀rọ̀ mi. Ìyanu mi jó ṣẹlẹ̀. In this prayer, oh God, that is settle my case. Èmi náà fẹ́ rí, èmi náà fẹ́ ní ẹ̀rí. Mo fẹ́ kó fún, mo fẹ́ ní ẹ̀rí pé òun gbọ́ àdúrà. Olúwa, mo fẹ́ ní ẹ̀rí pé òun gbọ́ àdúrà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo fẹ́ ní ẹ̀rí pé òun gbọ́ àdúrà. Mọ́lá ńlá ló gbà. Èmi náà fẹ́ ní ẹ̀rí pé òun gbọ́ àdúrà. Mọ́lá pé Jésù, Olúwa, mo fẹ́ ní ẹ̀rí pé òun gbọ́ àdúrà. Ẹ mọ́lá ńlá ló gbàdúrà. Olúwa, mo fẹ́ ní ẹ̀rí pé òun gbọ́ àdúrà. Olúwa yọ́nú sí ayé mi. Olúwa yọ́nú sí mi. Olúwa yọ́nú sí mi. Kó o ṣe ohun rere nínú ayé mi. Olúwa yọ́nú sí mi. Kó bọ́ sí fún mi ṣẹ́. Somebody pray that prayer. Ẹ pe orúkọ Jésù ni pé kí ọ̀run kó yọ́nú sí yín. Ní orúkọ Jésù, Olúwa yọ́nú sí mi. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Gàdáyà náà máa kú ṣàkáyàbá. Kedeli moko porosate. Ẹ pe orúkọ Jésù. Lateli makusa káyàbá. Ẹ gbàdúà. Ẹ pe orúkọ Jésù yẹn ni. Olúwa yọ́nú sí ayé mi. Ohun tí ayé gbà lọ́wọ́ mi kó padà wá. Ohun tí ayé jí gbé, ní orúkọ Jésù, kí ọ̀run kó dá padà. Ó yá, ó yá, ó yá, ó yá. Ibi tó yẹ káyé mi ti dé, ẹ gbé mi lọ bẹ́ẹ̀. Ohun tó yẹ káyé mi ti dà, ẹ mú mi dà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ibi tó ọmọ mi, ohun tó yẹ kó ọmọ mi ti ní, Olúwa yọ́nú sí mi kó mú lé lọ́wọ́. Làkìlì màkú sàtẹ́lẹ̀ mú kó tàyàbó. Somebody gbàdúà. Sọ fún Jésù. Lètèkélì mo kó ṣìkìyàbá. Sọ fún Jésù sẹ́. Olúwa yọ́nú sí mi nínú àdúrà yìí. Ire ayé mi kó wá. Olúwa yọ́nú sí mi nínú àdúrà yìí. Ẹ gbé mi dìde. Olúwa yọ́nú sí mi nínú àdúrà yìí. Olúwa wò mí sàn. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Eléyìí tá a gbà lánàá, tá a gbà láàárọ̀, kò sí lè tọ́lọ́run ò lè fi léèyàn lọ́wọ́. Mo nígbàgbọ́ pé ó ní ká gbàgbọ́ pé a ti gbà á, tó ń bọ̀. Eléyìí tó sọ pé ó ti gbà sẹ́yìn, Ọlọ́run kò sí nǹkan Ọlọ́run ò lè ṣe. Kò sí, kò sára tẹnikọ́ Ọlọ́run ó dá tí ò lè dá. Agbára wà lọ́wọ́ ẹ̀. Ẹ béèrè fún ìyọ́nú náà ní àánú. Gbà pé ṣàánú fún mi náà ní yọ́nú sí mi. Bá ń rò ó, Olúwa, bá mi rò ó nú àdúrà kémi náà ṣe rere. Bá mi rò, ọjọ́ ń lọ. Bá mi rò ó. Bá ọjọ́ ò lọ fọlọ́run, ṣùgbọ́n kò lè gbádùn rẹ̀ yẹn. Nípa o lè gbádùn rẹ̀ yẹn ló dáa kí yẹn náà enjoy yẹ. Ẹni tó ti lówó láti kékeré tó lè dàgbà, àtẹ̀ntẹ́ kó dàgbà arúgbó ni, ó yàtọ̀ síra wọn o. Gbogbo ọ̀nà kó pàpà lówó ṣá, ó pàpà ní nǹkan, gbogbo ẹ̀ yàtọ̀ síra wọn. Torí ó yàtọ̀ síra wọn náà, ó yàtọ̀ síra wọn. Ẹni tó bẹ́ẹ̀ ni ẹni tó bímọ náà àdéjọ fi arúgbó, àti ẹni tó ti bímọ láti kékeré tó tọ́, òun náà àti ẹ̀ nísìnyí ọmọ pẹpẹ mọ́mì ọmọ ṣé Hallelujah. Òun náà ní ìsinmi ọmọ pé ó fi wọn náà fi 90 tọmọ lọ kú parí school. Àgbà tó ti bí kékeré ó yàtọ̀ síra wọn náà. Ọlọ́run ṣèyanu kẹ́yìn náà nu ayé ẹ̀. Olúwa yọ́nú sí mi, jẹ́ kí rí ayé mi tẹ̀ mí lọ́wọ́ kíákíá, kó lè gbádùn ẹ̀, kí ìwọ náà lè jẹun ọmọ láyé. Àkókò ń lọ bàbá. Jọ̀wọ́ mi náà kójú mi náà ríre, kómi jẹ́ mi kó nu mi jẹ́ mi nù. Àǹtí, ọjọ́ ń lọ. Màyílì àmàkù ṣàdáyàbá. Ẹ bí orúkọ Jésù. Olúwa yọ́nú sí ayé mi, ìpín mi kó gbàgbára kó dàyànà màkúsọ tó lè màkú ṣèkéyàwá. Sọ fún Jésù sẹ, Olúwa yọ́nú sí mi, ọwọ́ mi kó ba ohun tuntun láyé. Ọmọlọ́run lanu gbàdúrà. Olúwa yọ́nú sí mi, ìyanu mi kó ṣẹlẹ̀. Ẹ bí orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi, oore kó bọ́ sí fún mi. Ọmọlọ́run lanu gbàdúrà. Ẹ bí orúkọ Jésù yẹn ni. Olúwa yọ́nú sí mi. À ilẹ̀ nànánànà màsàndòyà kóńdòrì mu kó ṣìtìlì mu kó ṣìtìyà. Bọ orúkọ Jésù yẹn. Olúwa yọ́nú sí mi, ayé mi kó gba ojútùú. Olúwa yọ́nú sí mi, Olúwa yọ́nú sí ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wá pọ̀ orúkọ Jésù. Olúwa dójú ti gbọ́ alágbára tí ń bínú ṣe rere mi sẹ́ẹ̀, àwọn alágbára tó ń bínú ògo rẹ, Olúwa dójú tì wọ́n. Àwọn ogun ìdílé tó ní kò ní ṣeé ṣe o, gbogbo agbára ìka ènìyàn lórí ayé, Olúwa dójú tì agbára ọ̀tá lórí ayé mi lónìí. Gbogbo agbára tó ní kí èèyàn má débi ayọ̀ rẹ̀, gbogbo agbára tó ní kí ire yẹn má tẹ̀ ọ́ lọ́wọ́, ẹ pe orúkọ Jésù mi tẹ wàṣẹ́. Olúwa dójú tì agbára tí ń bá ayé mi jà, agbára tí ò fẹ́ kó go yẹn tán, agbára tí ò fẹ́ kí ìlérí yẹn ṣẹ. Gbogbo ìgbìmọ̀ òkùnkùn, gbogbo àwọn ìgbìmọ̀ ẹ̀jẹ̀, àwọn ènìyàn ẹ̀jẹ̀, àwọn ènìyàn ìkà tí ń bá ayé ọmọ mi lérí tó ló tì sẹ́ ẹ̀ pé kò lè ṣẹlẹ̀, àní gbàgbé ẹ̀, ò lè rí. Gbogbo agbára tí ń bá ògo mi lérí, Olúwa dójú tì wọ́n. Gbogbo agbára tí ń bá ògo ayé ọmọ mi lérí, ó yá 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 yá, ẹ bọ orúkọ Jésù. Ogun ìdílé ní, ogun ẹ̀jẹ̀ ní, èpè ìran ní, màwúlì àkàsáìdà kòdólì màkútẹ̀kẹ̀ yàbá, àfọ̀ṣẹ ènìyàn ní kàtúndẹ̀gẹ̀ bàkàtà, ohunkóhun ní orúkọ Jésù ètí ń bá ògo ayé mi lérí, Olúwa dójú ti agbára náà. Ọmọlọ́run, lórúkọ Jésù gbàdúrà. Olúwa dójú ti agbára ọ̀tánú ayé mi sẹ́. Gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí ọ̀rẹ́ ṣẹnu ayé mi, ní orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run. Olúwa dójú ti agbára náà. Olúwa dójú ti agbára náà. Ọmọlọ́run lánàá ó gbàdúrà. Olúwa dójú ti agbára náà ní orúkọ Jésù. Agbára tí ò fẹ́ kí ìlérí rẹ ṣẹ lórí ayé mi sẹ́ nínú ọdún yìí ní oṣù kù 12, ó kù 12 ń bẹ̀. Now we still have 11 months to go. Ó dẹ̀ kó orí mú bẹ̀ yẹn. Nínú 12 yẹn, ó dẹ̀ kó orí mú nínú ọdún nínú 12 yìí, ó yẹ kí ìyàtọ̀ ńlá wọnú ayé rẹ. Yìí kà nànà máa kú ṣèkìtì yàrá nínú 12 yìí ní orúkọ ó dẹ̀ kí ìlérí ṣẹ ní orúkọ Jésù. Ó dẹ̀ kí ohun ògo fara wọn. Ẹ pé orúkọ Jésù. Olúwa, gbogbo agbára tí ń bá ògo ayé mi lérí ní orúkọ Jésù, tí ń bá ògo ayé mi jà ní orúkọ Jésù, Olúwa dójútì agbára náà. Dójútì, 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 Olùgbàlà dójútì, Olùgbàlà dójútì, Olùgbàlà dójútì, Olùgbàlà. Kọ́lọ́kọ́, the Lord should shame such power before you. Let God begin to shame such power. Olúwa dójútì agbára náà, agbára tó fẹ́ kí ògo Ọlọ́run tàn, agbára tó fẹ́ kí ògo Ọlọ́run bú jáde, agbára tó fẹ́ kí ìlérí ṣẹ mọ́ ọ lára. Olúwa dójútì agbára náà. Olúwa bà agbára náà jẹ́. Olúwa dójútì agbára náà. Olúwa dójútì agbára yẹn. Agbára yẹn kó di asán o. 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 Májẹ̀mú yẹn kó dòfo ní orúkọ Jésù. Májẹ̀mú yẹn kó di asán. Májẹ̀mú yẹn kó di òfo lórí ayé mi sẹ́. Májẹ̀mú tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ. Làkàtólì makusha tíyaba kòtòlì makoparuse tẹlẹbọ makatide makusha tayabo matiketeli mokoparusate ní orúkọ Jésù. Májẹ̀mú yẹn kó di asán. Agbára yẹn kó di òfo. Májẹ̀mú yẹn kó di asán. Májẹ̀mú tí ò fẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run wá sí ìmúṣẹ nínú ayé àwọn ọmọ mi gbogbo, lórí ilé mi gbogbo, ní orúkọ Jésù. Májẹ̀mú tí ò fẹ́ kí ire Ọlọ́run tẹ̀ mí lọ́wọ́, májẹ̀mú àfìyàjá yé ẹni, ní orúkọ Jésù, májẹ̀mú yẹn kó dòfo sẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa sọ májẹ̀mú yẹn di asán. Agbára yẹn kó wọlẹ̀. Agbára yẹn kó bàjẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Máa ṣorí ọ̀fẹ́ láìpẹ́. Mo ní àní pé I have told you already. Èmi ẹ̀ nígbà alákòókò. And also put in mind that the prayer tomorrow also in the evening, and there's a church tomorrow. So I know you're going to have your own service also, but also in the afternoon and in the evening, which is the and also I said the prayer continue too. Pé àdúrà and pé àdúrà ti tán, àdúrà, àdúrà gbogbo ní àdúrà, ẹ máa gbàdúrà láì sinmi, láì sàárẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ tó bá gbà mo jẹ́ kí n gbẹ́ lé kí n sinmi. It's okay, your body can rest, it's okay, but nínú ẹ̀mí kò sí ìsinmi yẹn o. Hallelujah. There's no rest. You need to occupy yourself with the things of the spirit. You need to engage yourself. It's a warfare. It's a warfare. Until we get to heaven, we have rest. Yes. Rest. When you get it to enjoy. Kí kọ́lọ́run kan ṣeré náà ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀ máyà bẹ́ẹ̀ ni ọlọ́run tọ́lọ́run bá ti ṣeré inú ayé wọn wá jókòó wá relax. Gẹ̀lẹ́ gbàdúrà tí máa ń gbà yẹn kò lè mọ́ ẹ̀kọ́ máa ń dààmú ara yẹn. Ojú mi ti là ní ìsìn. Ah, ọ̀run tó lajú rẹ̀ kò ní ire àti gbáre náà ó ṣe àti wá sustain rẹ̀ gan ló ṣe jù. Ọ̀tá ò rí ọ ní ìsìn o. Wọ́n mọ̀ pé o ṣe ń mu mílíkì tó ń fi mílíkì tó ń ṣe mílíkì tó ń wa gàrí ń mu, kò sẹ́ni tó mọ̀. Gbà tó wá ń gun ọkọ̀ alákẹ́yẹ náà, ó ti ra mọ́tò, ó ti kọ́lé, ó ti lọ́kọ. Ìgbẹ́ galàdúrà tó wá ṣe wà bẹ̀rẹ̀ torí ẹni tí ò rí ọtẹ́ tẹ̀lé tọrọ pé àwọn ti parí iṣẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run wá gbẹ̀yìn yọ. Hallelujah. Òye gbọdọ̀ wá fi Ọlọ́run yẹn lẹ̀ pé ẹ jẹ́ kí wọ́n á sinmi kó ní sùúrù náà. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fi ayé mi dára ní àdúrà yìí. Jẹ́ kí èmi náà rí ìyanu àdúrà. Ìwọ tó ní kí n béèrè, mo béèrè. Let me see a great result in this prayer. Olúwa, dá mi lóhùn níbi àyè ńlá. Níbi àyè ńlá ni kò gbóhùn mi o. Níbi àyè ńlá ni kò ṣe tèmi fún mi. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa, dá mi lóhùn níbi àyè ńlá. Níbi àyè ńlá ni kò dá mi lóhùn. Níbi àyè ńlá ni kò dá mi. Answer me, O God, in a miraculous way. Father, let my case be settled. Ní ọ̀nà ìyanu, ọ̀rọ̀ mi yìí jẹ́ ó níyanjú. Ẹ pé ọ̀rọ̀ ayé mi yìí jọ̀ọ́ ní ìyanjú. Ọ̀rọ̀ mi yìí jọ̀ọ́ ní ìyanjú. Ẹ pe orúkọ Jésù. Ọ̀rọ̀ mi yìí jọ̀ọ́ ní ìyanjú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ iṣẹ́ mi, jẹ́ kó yọrí sí rere.
Ìyanu àdúrà yìí, ó gbúdọ̀ gbà lásán. Let me see the miracle in this prayer, oh God. Kí lọ lẹ́yìn àdúrà, kí lọ́run kò tún ṣe? Ẹ sọ fún mi. Lẹ́yìn àdúrà, I know there are many things that you have to do. You want it to live rightly, you want to walk holiness with him, and there are many things, but láti bá sọ̀rọ̀, ó ní ẹ ké pè mí náà ni. Kò ní kó kéèyàn pé òun náà ló ní kẹ́ ẹ sátọ̀, òun náà ló ní kẹ́ ẹ ké pè. Ó ti wá ké pè báyìí. Olúwa, jẹ́ kí n rí ìyanu àdúrà yìí. Father, settle my case in this prayer. Tó ẹ pọ̀ ọkọ ló fẹ́ nítorí Olúwa, mo fẹ́ lọ́kọ lẹ́yìn àdúrà yìí o. Olúwa, mo fẹ́ bímọ lẹ́yìn àdúrà yìí o. Lẹ́yìn àdúrà yìí, mo fẹ́ níwèé ìgbélùú sẹ́. Wọ́n yóò ti gbèrè títí tí wọ́n náà ti sẹ́. Mo bèrè lọ́wọ́ ẹni tó nílẹ̀ àtẹ̀kùn rẹ̀ ní Mayili Ananda Dabakasata. Mo fẹ́ ṣe àṣìfẹ́ kí ọ̀rọ̀ mi kó ní ìyanjú, kó gba ojútùú. Mo fẹ́ kó mú mi jáde lọ́wọ́lọ́wọ́ ogun, ṣùgbọ́n màtàtàtàtà tẹ́rì mọ̀ kó sàkáyàbà. Bẹ́ẹ̀ kó ba májẹ̀mú àìní jẹ́ lórí ayé mi. Oyè, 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 mi gbọ́dọ̀ tọrọ jẹ mọ́. Oyè, lórúkọ jẹ́, ayé mi ò gbọ́dọ̀ ṣàgbé. Oyè, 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 sọ fún Ọlọ́run alààyè. Lílì àmàkù sàtáyàbà. Ó dá kí ìyanu yẹn ṣẹlẹ̀. Ó dá kí ọ̀nà là. Ó dá kí ọ̀nà là. Ojú rí ò gbọ́dọ̀ pọ́n ayé mi mọ́. Àwọn ọmọ mi ò gbọ́dọ̀ dààmú. Àṣeyọrí àtayọ̀ kó wọnú ilé mi lọ. Ayé mi kó gba ìwòsàn yìí. Ó yá, lẹ́yìn àdúrà yìí, Olúwa, jẹ́ kí n rí ògo ìyanu. Jẹ́ n rí ìyàtọ̀ agbára ńlá látẹ́kẹ̀tẹ̀ kiri àbàkàtà. Oore kó padà sípò ní ayé mi sẹ́. Ògo kó bú jáde lẹ́yìn àdúrà yìí, bàbá. Mànílè moko sọ́tòlì moko sètìlì ẹ bí orúkọ Jésù. Ohun tí mo bọ́ sọ́nù àdúrà yìí, bàbá, ẹ jọ̀ọ́ bọ́ sí fún mi. Ohun tí mo pè lédè lẹ́yìn àdúrà yìí, ó yẹ ọ̀nà rẹ̀ ńlá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù, gbogbo alágbára tó ní kò ṣeé ṣe ni kò tẹrí ẹ̀ bá. Gbogbo alágbára tó ní kò ní tẹ̀mí lọ́wọ́ ni kò dójú tì. Ẹ pé Jésù bí tẹ wà sẹ́. Gbogbo alágbára tó ní kò ṣe ni kò bá mi tẹrí ẹ̀ bá. Gbogbo alágbára tó ní kò ṣeé ṣe ni kò dójú tì. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Bàgádò bòkù sátìyàbà. Gbogbo alágbára tó ní kò ṣeé ṣe, ní orúkọ Jésù ni kò tẹrí ẹ̀ bá. Gbogbo alágbára tó ní kò ṣeé ṣe, ní kò dójú tì. Ẹ sọ fún Ọlọ́run. Gbogbo alágbára tó ní kò ṣeé ṣe ní kò tẹrí ẹ̀ bá. Lẹ́yìn àdúrà yìí, ìyanu mi farahàn. Lẹ́yìn àdúrà yìí, ògo mi bú jáde. Lẹ́yìn àdúrà yìí, ẹ pé orúkọ Jésù. Ta la tó fẹ́ bá sọ nígbà tó bá sọ fún Ọlọ́run? Ta la tó fẹ́ fọ̀rọ̀ ayé wa lọ? Ta la tó fẹ́ sátọ̀ wá? Ta la tó fẹ́ képe? Lẹ́yìn àdúrà yìí wá, ìyanu jáde wá. Ìwọ ìyanu tí mo ti ń retí, ní orúkọ Jésù, ìyanu tí mo ti ń béèrè fún, ọ̀nà tí mo ní kó là, kó là ní orúkọ Jésù. Ìwòsàn tí mo ń béèrè fún kó farahàn lẹ́yìn àdúrà yìí. Ó yá, kọ́lọ́run kó gbórí rẹ sókè lẹ́yìn àdúrà yìí. Ó dẹ kó lè bá, ó dẹ kẹ́ ẹ rí gbà. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù. Ó yá, lẹ́yìn àdúrà yìí, ìwọ ògo ayé mi bú jáde. Ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà pé orúkọ Jésù dáadáa. Lẹ́yìn àdúrà yìí, ìwọ ògo mi farahàn, ògo mi farahàn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbé òróró yẹn dání. Ṣé ìwọ òróró yẹn gba agbára? As I anoint my house, as I anoint my life, ìyípadà ńlá kó bá mi látòní lọ. Ó dọ́kà àdúrà yìí kó lámì. Báwo ni ẹ ṣe máa gbàdúrà tí ò ní lámì? Kí ló dé? Gbà tí yóò bá tí yóò bá tí yóò bá tí yóò bá tí yóò ṣe pé ẹni tí èèyàn bá sọ̀rọ̀ kò létí, kò sí. Ó ní Ọlọ́run, Ọlọ́run, he identified himself to be different from the God that have ear that cannot hear, that have hands tí ò lè lo ọwọ́ yẹn. Ó fi rẹ̀ yàtọ̀. Báwo lè ṣe wá sọ fún Ọlọ́run, ràn mí lọ́wọ́, Olúwa gbè mí níjà, and totally surrender to him pé ìwọ ló lè ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ yẹn kéèyàn hàn á rí. Níbo ni èèyàn fẹ́ fojú sí? Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, sàmì ọ̀tún sí mi lára. Àmì rẹ̀ kó kàn mí. Àmì ìyanu yìí kó farahàn lórí ayé mi. As I anoint myself, ire gbogbo tó ti bọ́ wá, ẹ jáde wá. Ire gbogbo tí ògo oore tí mò ń retí wá. As I anoint my hand, ọwọ́ mi kó bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí. As I anoint my body, nínú orúkọ Jésù, kó mú ògo jáde.
As I anoint myself, let me receive total healing. Ìwọ ìdíwọ́ àti ìdènà, gbọ́ ọ̀rọ̀ Olúwa, sọnù lórí ayé mi. Ìwọ ìdíwọ́ àti ìdènà ló ẹ sọnù lórí ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù. As I anoint myself, ire mi kó jáde wá. As I anoint myself, ògo mi bú jáde. Ẹ pe orúkọ Jésù. Ẹ wọ Ọlọ́run fara. As I anoint myself, ire kó wà. Mayeli makusheteliama lekedeli moko poropotoli maseria bakindolo moko satiara. As I anoint myself, ire jáde wá, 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 ire jáde wá. Latide moko protate. As I anoint myself, ògo bú jáde, ògo bú jáde. Ẹ̀wọ̀ Ọlọ́run fara, ẹ̀wọ̀ Ọlọ́run fara. As you anoint yourself, ní orúkọ Jésù, ojú kò ti ogun náà, ojú kò ti ìjà ayé rẹ, ojú kò ti ọwọ́ ọ̀tá ní orúkọ Jésù, ojú kò ti ẹkún, ojú kò ti òṣè. As I anoint myself, ìwọ ọ̀nà àbáyọlà, ìwọ ọ̀nà ògo fara. As I anoint myself, ire ayé mi jáde wá, ire ayé mi lọ́tún, ire ayé mi lósì, ní orúkọ Jésù, ẹ jáde wá. Ẹ̀yin olùrànlọ́wọ́ látìlì mòkópìà, ẹ bá ayé mi pàdé, ẹ bá ayé àwọn yẹn pàdé. As they anoint themselves, ìbínú ọ̀tá ó kò nú ayé ẹ̀, ìyọ́nú Ọlọ́run wọlé wá, ìyọ́nú ọ̀run wọnú ayé rẹ lọ. Ọ̀run yọ́nú sí ọ, ọ̀run yọ́nú sí ọmọ rẹ, ó yọ́nú sí ọ̀nà rẹ. Ohun tẹ́ ń gbà ládùúgbà ó gbà. Ọ̀run gbọ́ ẹbọ àdúrà rẹ. Lìtáyà bàbàbà ayé àdúrà dàn, abàdúrà jẹ́, Olúwa mú wọn so. Ayé àdúrà dànù, aṣàdúrà jẹ́, Olúwa mú wọn so. Adènàdúà, Olúwa mú wọn so, Olúwa mú wọn so, Olúwa mú wọn so, Olúwa mú wọn so, Olúwa mú wọn so. Ìyanu kó fara. Ẹ rí ìyanu yìí, ẹ rí ògo yìí, yóò bọ̀ sí, yóò ṣeé ṣe, yóò bọ̀ sí, yóò ṣeé ṣe. Ìyanu farahàn. Ọwọ́ yín tẹ̀, ọwọ́ yín tẹ̀, ó tẹ̀rí ayé yín, ó tẹ ògo yín ní orúkọ Jésù. Ọ̀run gbà jáde. Àmẹ̀tẹ́lì mọ̀kó pẹ̀rú sẹ̀tẹ̀. Ọ̀run gbà jáde. Mọ̀kó délé makú sẹ̀tẹ̀. Ọ̀run múlẹ̀ yín lọ́wọ́. Ó yẹ gbà, ó yẹ gbà, ó yẹ gbà, ó yẹ gbà. Ojú ti ọ̀tá, ojú ti ẹlẹ́gàn. Ohun tó ayé sẹ́ kò lè ṣẹlẹ̀, ibi táyé ti rò ọ́ pin, ibi táyé ti parí fún ọ̀rọ̀ rẹ lónìí, ọ̀run gbé ọ níjà. Ẹ ó nígbà tí Ọlọ́run dá ìkólọ Síónì padà, ah, Síónì máa lálàá, àbáwọn kọ́, àbí èmi kọ́, àbí èmi lọ́lọ́run ṣe léè fún, àbí èmi ni Ọlọ́run dá ire padà fún. Ìgbà tí Síónì rẹ̀ inú mọ́tò tuntun yẹn o, torí rẹ̀ inú ilé yẹn, ìgbà tí Síónì rí ara ẹ̀ tó ń fò yẹn, tó ẹ pé kò lè lọ, kò lè rìnrìn mọ́, ó wá rẹ̀ tó dẹ tó yan fanda ládùúgbò ní títì, ọlọ́pàá ń bọ̀, kò sá mọ́. Wọ́n wà kọ́nà ń bẹ̀ yẹn, ó di pé tó ń yan pé wọ́n wà ń bẹ̀, báwọn máa kọjá, kò sí nǹkan kan. Torí pé kíni? Ọlọ́run ti dá lóhùn pé tí n bá lọ lébà mi lè jáde mọ́. Ẹ ò gbà tí Ọlọ́run dá Síónì padà, tí Síónì wọnú ayọ̀ tiẹ̀ lọ, Síónì dàbí ẹni tí ń lálàá. Ẹ o, ó dàbí ẹni tó ń lálàá, àbí mi rèé, àbí mi kọ́? Mo rò pé oorun Joseph yóò yàtọ̀ ńjọ́ yẹn. Ọmọ ẹlẹ́wọ̀n tọ́lọ́run gbé jáde, ó wá di pé gbogbo inú wa ń lọ wájú, gbogbo yẹn wọ́n ní kó gbọ́ iṣẹ́ ọba, gbogbo yẹn pé ó gbogbo yẹn. I believe ó bá lọ Potiphar gan wà mbẹ, Potiphar tó sọ sẹ́wọ̀n gan wà mbẹ. Ọ̀rọ̀ yóò ṣe sọ, òun náà tẹríba. Ó ní ìtẹ́ yìí ni òun fi jù ọ́ lọ. Ó dàbí ẹni tí ń lálàá ni gbàtí Ọlọ́run gbé débi ayé ẹ̀. Ní orúkọ Jésù, gbàtí Ọlọ́run dá ìkólọ Síónì padà, àwa dàbí ẹni tí ń lálàá pé ah ah, ṣé ìwọ ló ṣe léè fún wa? Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí, ọba tó fún Síónì ní ìran tiẹ̀ padà, èyí tó dá ìran rẹ̀ tó múṣẹ fún, tó fi sínú àlá ire, ah, lórúkọ Jésù, Olúwa kó ṣe fún yín. Ó yẹ gba ìyanu yìí, ẹ gba ìyanu yìí. Oyin tẹ gbé sọ́wọ́ tàbí ohunkóhun tẹ gbé jẹ́ bí adùn yẹn, ayé yín kó mú adùn, adùn kó wọnú ayé yín lọ, adùn kó wọnú ayé yín lọ, adùn kó dàpọ̀ mọ́ ayé rẹ, kó dàpọ̀ mọ́ ìpín rẹ. Wọ́n ní orúkọ Jésù. Lèkẹ́tò lèmọ̀kó tèkìlìmọ̀kótà lòkóru mọ̀kó sòkòtè àbá mọ̀kó fìlìmọ̀sì tìlìmọ̀kòtè làtí tìlìmọ̀kòtà. Ẹ Jóòbù sọ pé ìyẹn á máa gbárí kó má gba bíbí. Èmi wá pa ní àṣẹ lónìí, ibi dópinnu ayé ẹ ní orúkọ Jésù.
Ó yá, bẹ̀rẹ̀ sí gba èrè. Ní orúkọ, ó ti dààmú tó. Ní orúkọ Jésù, eléyìí tó gbà nù yẹn, ó ti tó gẹ́, ó ti dààmú tó. Ní orúkọ Jésù, ó yá, gba èrè. Ó yá, bẹ̀rẹ̀ sí gba èrè. Àkókò èrè rè ní orúkọ Jésù. Àkókò èrè ni ní orúkọ Jésù. Àkókò èrè rè. It's time for joy. Àkókò èrè ayọ̀ rẹ rè. Àkọ́nìyàn agbárí má gbàbí bí pé things go in life bàtí èèyàn ti dẹ́ṣẹ̀ àná, ó ní èso igi búburú àti èso rere, ìjọ́ tí èèyàn ti jẹ ní méjèèjì ti ń tẹ̀lé èèyàn, ìjọ́ tí èèyàn ti gbé èso yẹn ní méjèèjì ti ń tẹ̀lé èèyàn. Ṣùgbọ́n Ọlọ́run lè separate ẹ̀ ní orúkọ Jésù. Ọlọ́run ya ibi inú ayé rẹ lónìí. Oh, makaili masaida. Ó ní after you have suffered a little while, ní orúkọ, ó ti jìyà tó, ó ti dààmú tó, ó ti wọ́ ọmọ títí tí, ó ti wọ́ ọkọ títí tí, ó ti wá àwọn ìgbèrú títí tí, ní orúkọ Jésù, èmi wá sọ nípa agbára àṣẹ Ọlọ́run alààyè, ó yá, gba ayọ̀ yẹn, gba ayọ̀ inú àdúrà yìí. Ó yẹ ẹ rí ìyanu yẹn, ẹ rí ìyanu àdúrà yìí, ẹ rí ògo àdúrà yìí. Òjò kì í rọ̀ o, tó bá rọ̀, ayé àmàkójò rọ̀. Ní orúkọ Jésù, tí òṣùpá tó bá fi ìmọ́lẹ̀ ràn, gbogbo ayé arí ni. Ní orúkọ Jésù, tí ọjọ́ bá yọ, gbogbo ayé ló mọ̀ pọ́jọ́ yọ o. Ní orúkọ Jésù, eléyìí tẹ́ gbàládùá, ìyanu yẹn kó ṣẹlẹ̀, ìyanu yẹn kó ṣẹlẹ̀. Ẹni tó ló tì ní kí Ọlọ́run kó mú sùn. Mo ní ẹni tó tì, ẹni tó sọ pé ó tì, mo ní kí Ọlọ́run kó rán níṣẹ́. Ó yẹ rí ògo àdúrà yìí, yóò rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ fún yín, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́ àmín, àmín lórúkọ Jésù. Ó yá, parí gbogbo ẹ̀ pé Olúwa, ṣàánú fún mi, bùkún mi, jẹ́ kí ojú rẹ mọ́lẹ̀ sí mi lára. Olúwa, ṣàánú fún mi nínú àdúrà lórí ẹ̀bẹ̀ mi yìí. Ṣàánú fún mi, bùkún mi, jẹ́ kí ojú rẹ kó wá mọ́lẹ̀ sí mi lára. Kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ, ọ̀run kó gbọ́ bẹ́ẹ̀. Ẹ ní dààmú. Láti inú àdúrà yìí lọ, kẹbẹ̀ sí rí ìyanu, kẹbẹ̀ sí rí ògo àdúrà yìí, kẹbẹ̀ sí rí ẹwà àdúrà yìí, kẹbẹ̀ sí rí ìyanu àdúrà yìí. Eléyìí tó gbà yìí, ọ̀run gbọ́. Eléyìí tó gbà yìí, ọ̀run gbà. Ní orúkọ Jésù, ó tẹ̀ ọ́ lọ́wọ́, ó tẹ ọmọ rẹ lọ́wọ́, ó tẹ ayé rẹ lọ́wọ́, ó ní jìyà rẹ̀. Mẹkẹ́ni moko sàtìrìà, ìyanu ṣẹlẹ̀. Olúwa tú ẹjọ́ yẹn ká, Olúwa dá ọ láre. Ẹ lọ ṣe, ẹ lọ gba ìyanu yín, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú ní ọ̀la. And I say àdúrà yìí tẹ̀síwájú. So àdúrà ò parí o. So bọ́yẹ ká fi sọ́kàn, but fún ìjọ, àdúrà yìí tẹ̀ parí lọ́la, ṣùgbọ́n àdúrà tẹ̀síwájú. I've mentioned it, but it's not going to be open like this that are coming. But just is a how can I say it? I will not be on Facebook like this, but there's a prayer going on. And I know that Lord God will answer you. Not for everybody, not for everybody, but it's okay. But ilé tó ti gbà yìí ti gbà, ó ti gbà. Hallelujah. And so tomorrow in the morning service by 11 and by 3 and by 5. And the Lord Jehovah God will do great things in our life. In Jesus' name. Stay blessed and stay secure. Kúlọ̀ kó yomi ẹ súnmọ́. Agbára jíǹde kó wọnú omi ẹ lọ. Ìbéèrè yìí kò ṣe ìtẹ́wọ́gbà. Olóore tọ́lọ́run ti fèrè yẹn ní lọ́wọ́ kó wá wá yín, kó wá mú lórí fún yín o. Áńgẹ́lì tólúwa fi ṣẹ́ rán kó wá jíṣẹ́ fún yín o. Olùdènà kó kú olúwájú ọ̀nà. Áńgẹ́lì tólúwa fi ṣẹ́ rán kó wá jíṣẹ́ fún yín o. Kẹ́ ẹ rí, kẹ́ ẹ yin Ọlọ́run lógo. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. You are blessed. God bless you. Thank you for being here. Bye bye. Àdúrà tí mo gbà, Olúwa ti gbọ́ o. Kí lẹ wí? Mo ló ń tì.